Nílé lóko nínú àjò. Ètò yìí ó máa dúró lórí nǹkan tí màá pè ní wrong strategy. Wrong strategy. Ìgbésẹ̀ tí ò tọ́ sọ́nà. Ìgbésẹ̀ tí ò tọ́ sọ́nà. Kí n tó bẹ̀rẹ̀, máa fi Olúwa Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac, Jacob máa fi ṣe aṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́, bí ó ti wà láti tìkọ́ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run. A dúpẹ́ oore gbogbo, jọ̀wọ́ tẹ́ ọgbọ́ pẹ́ gba yín wa. Ẹlẹ́ṣẹ̀ ni wá, dáríjì wá. Ẹ̀mí tí kìí dẹ́ṣẹ̀ gbé wọ̀ wá, èṣù ẹ̀ṣẹ̀ fi kò fèrè. Ọlọ́run, a fi orílẹ̀-èdè Yorùbá náà, èyí tá a ti declare, a fi lé ẹ lọ́wọ́. Ẹ̀mí mímọ́, àdàbà mímọ́, àwọn ogun ọ̀run kan sọ̀kalẹ̀. Àní kí wọ́n bá wa build orílẹ̀-èdè Yorùbá náà. Ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun agun kó sọ̀kalẹ̀, kí wọ́n bá wa claim orílẹ̀-èdè Yorùbá náà. Gbogbo ohun tó bá dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ ìdènà, ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun agun kó mú kúrò lọ́nà. Olúwa mi, lórúkọ Kristi, gbogbo etí tí ò gbọ́ ètò náà, gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, yà wọ́n sí mímọ́, tàn mọ́lẹ̀ sí ìgbésí ayé wọn, ṣẹ́gun èṣù ẹ̀mí kẹ́mi ayé fún wọn, bùkún fún wọn, kó súre fún wọn. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò náà ó máa dúró lórí ohun tí màá pè ní ìgbésẹ̀ tí ò tọ́ sọ́nà. Ìgbésẹ̀ tí ò tọ́ sọ́nà, wrong strategy. Kí ni ìgbésẹ̀ tí ò tọ́ sọ́nà tí mo ń sọ? Ó dúró lórí ọ̀rọ̀ super rally tí a fẹ́ ṣe, èyí tí wọ́n ti polówó. Ó dúró lórí super rally tí a fẹ́ ṣe, èyí tí wọ́n ti polówó. Ìbéèrè tí màá kọ́kọ́ béèrè ni pé nígbà tí a ti declare orílẹ̀-èdè Yorùbá, tó yẹ pé nǹkan tó yẹ ká ṣe ní ìsìn, ká bẹ̀rẹ̀ sí ní build lórí foundation yẹn, ká bẹ̀rẹ̀ sí ní reclaim gbogbo tó jẹ́ tiwa. Gbogbo rally tá a sọ pé a fẹ́ ṣe, ó yẹ kó dúró lórí reclaiming, kì í ṣe lórí repetition of rallies tá a ti ń ṣe láti bẹ̀rẹ̀ wá. Nítorí pé rally tá a fẹ́ pè jáde ní ìsìn kò dúró lórí nǹkan kan ju the same repetition rally tá a ti ń ṣe láti bẹ̀rẹ̀ wá, tó jẹ́ pé tá a bá fojú ẹ̀mí wò, tí anything bá go wrong, ó máa affect orílẹ̀-èdè Yorùbá tá ń jà fún. Níbi tá a ṣe ń ṣe rally, tí anything bá go wrong, ó máa affect orílẹ̀-èdè Yorùbá tá ń jà fún. Kí ló dé tó fi lè affect? Already, normally strategy tá a fẹ́ lò tẹ́lẹ̀, ó ní kí everybody jáde ní state wọn, kí wọ́n ṣe rally ní the same day, the same time. Ká dẹ̀ sọ kí wọ́n ṣe rally the same day, the same time. Ṣùgbọ́n ní ìsìn, àwa break rally, a máa bẹ̀rẹ̀ ní Ogun State. Ní ìsìn, tá a bá bẹ̀rẹ̀ the first rally ní on the 17 ní Ogun State, ìgbà wo ni the last rally máa bọ́ sí? Ó mean pé the last rally ó máa bọ́ sí 2023. Ó mean pé mission 2023, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti mọ̀ sí tẹ́lẹ̀, tó yẹ pé wọ́n kàn ń tan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni. Ẹ fi ojú wò, this is logical. Nígbà tá a bá bẹ̀rẹ̀ first rally ní on the 17 of December, a máa wá take gbogbo rally yẹn, a máa ṣe ní every state, one after the other. Kí ni ìyẹn sọ fún wa? Ìyẹn sọ fún wa pé the last rally, ká máa fi sọ́kàn pé ó máa the last rally tó máa ṣe ní the last state, ó máa wáyé ní nǹkan bíi on the March 2023.
Tó jẹ́ pé ó bá conflict ìgbà tí àwọn politician fẹ́ ṣe tiwọn, which means pé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí nìsín, ó mean pé ẹ̀tàn, bí ìgbà pé wọ́n tàn àwọn èèyàn ni. Ẹ̀tàn ni rally. Rally tẹ́mi expect ni pé we start one time, we finish in one time in every state. Gbogbo state máa ṣe lẹ́ẹ̀kan, everything a dẹ̀ máa parí ẹ̀ síbẹ̀, a ti declare. Ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá àtàtà, ẹ jẹ́ ẹ fojú ẹ̀mí wò. A ti declare, ká bẹ̀rẹ̀ sí ní build lórí declaration, ká bẹ̀rẹ̀ sí ní reclaim. Even gbogbo rally tá a fẹ́ ṣe yìí, reclaiming ló yẹ kó dúró lé lórí. We are reclaiming, kì í ṣe ẹ̀hún afẹ́, kì í ṣe repetition of rallies. Rally a ti ṣe, rally upon rally, rally upon rally, rally, rally upon rally. Ní ìsìn àtúnbẹ̀rẹ̀ àtúnbẹ̀rẹ̀ àtún àtún àtsákù, àtún àlọ́ bẹ̀rẹ̀ ní from ground zero, from ground zero again. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe one state, two state in America, in France. Ṣé yẹn wà logical? A ti declare, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní reclaim. Àwọn tó bá dúró against eléyìí, they are all politicians. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀, ẹ jẹ́ ká jí dìde. Anybody tó bá dúró on reclaiming, tó wá dúró pé kí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe rally upon rally till 2023, tó yẹ pé àwọn politicians á bẹ̀rẹ̀ ní wọ́n á kó hooligans jáde tó máa bẹ̀rẹ̀ sí pa àwọn ọmọ Yorùbá, tó máa bẹ̀rẹ̀ sí block so many people, àwa clash, ó máa clash pẹ̀lú time yẹn. Ṣé ìgbà yẹn, ṣé right time yẹn láti ṣe super rally? A ti create a foundation, a ti declare. Kí ló stop wa from reclaiming? Let's go ahead and reclaim every rally. Ẹ má waste here, ẹ waste here, ẹ invest ẹ lórí pé we are reclaiming, we are reclaiming, we are reclaiming, not going out to say Yoruba nation, Yoruba nation. That one, àwọn yẹn ò ní, kò ní any purpose, because you've done it for the past 2-3 years, the same thing, repetition, repetition in France, in London. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń ná owó, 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 owó. Ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ adẹ̀fẹ́ tí àwọn èèyàn wọ with systematically, afẹ́ tí wọ́n wọ 2023. The first rally bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ lógùn State on the 17. Wọ́n lẹ́yìn yẹn o, àti ìmọ̀gbà tó máa announce the second rally, àti ìmọ̀ state tó máa lọ, bóyá another week. Tí one week bá ti gun orí on the 17, a ti wọ Christmas, a ti wọ December, a ti wọ end of December. Then ìgbà wọn fẹ́ ṣe ní Ọ̀yọ́, ní Ọ̀ṣun, ní Èkìtì, ní Oǹdó, ní Kogi, ìgbà wọn fẹ́ ṣe gbogbo yẹn, ó mi pé now it will be 2023 clashing with the election. Ó mi kó máa clash pẹ̀lú election. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nù ẹ̀mí, tẹ́ jí, ẹ jí dìde. Tẹ́ bá bẹ̀rẹ̀ rally kan ipe ẹ kàn ẹ ṣe ẹ fẹ́ ẹ ṣe ẹ fẹ́ máa rally dúró fún pé ẹ fẹ́ make nǹkan tó dùn yẹn, ẹ fẹ́ fi hàn. A ti ṣe yẹn more than, a ti ń ṣe láti 2 years, a nídìí ẹ̀ mọ́. Rally tó yẹ ká ṣe ní ìsinmi should be based on reclaiming. We are reclaiming our port and reclaiming our borders and reclaiming our port authority and reclaiming international airport and reclaiming. Kì í ṣe ká sọ pé a tún fẹ́ rewind ẹ̀, a fẹ́ bẹ̀rẹ̀ from ground zero, rally in Ogun State, Ọ̀ṣun State. Kí ni gbogbo yìí tó ń ṣe tẹ́lẹ̀, kí ló wà fún? A ti declare, à ń reclaim ni. Ẹ̀yin tẹ́ bá wọ̀ against kínní, ẹ̀yin politician, gbogbo wọn, àwọn tó fẹ́ da orílẹ̀-èdè, àwọn tó fẹ́ da movement, àwọn tó fẹ́ dàrú nìyẹn. Reclaiming ní everybody gbọ́dọ̀ máa pariwo. Kí ló stop her from reclaiming? Nothing.
Kí ló ń stop wa from reclaiming? A kàn fẹ́ waste rally upon rally for nothing. Nígbà tó ń bá ṣe gbogbo rally tán, wọn ò tún tí mọ̀ gbà tó máa tó àwọn tó sọ pé àwọn tí ò gba declaration, wọn ò tún tí mọ̀ gbà tó máa declare o. Wọ́n á sọ pé a ti parí rally o, ẹ̀hún ìgbà wo la tún máa declare o? Ṣé ká tún dúró fóṣù 6 àbóṣù 10? These are traitors among us. Traitors, àwọn ojú aṣebi lọ́lọ́run fi hàn. A ti declare, kò sọ́nà tó fi ń declare. Ó ní pé gbogbo rallies tẹ́ ti ṣe, announcement tẹ́ ti make over the internet tí gbogbo ayé ti gbọ́, tí any international organization bá fẹ́ kẹ́ wá, báwo lẹ ṣe ṣe, ẹ lè kó serious series of proofs. Eh? Rally in France, rally in America, rally all over the place, rally in Nigeria, declaration, ẹ lè kó fún wọn, wọn lè bá yín argue. Ṣùgbọ́n àwọn tó bá wọ pé after the declaration tí màmá wo Onítìrí ṣe, tó máa pa àwọn ò gbà á, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí dìde. Àwọn traitors lẹ́rí yẹn, àwọn traitors tí wọ́n fẹ́ kẹ́ ẹ lọ síwájú, àwọn lẹ́rí tó máa wọ pé à gbogbo declaration tó wọ́n ṣe yẹn o, àwọn ò gbà. Ẹ sọ fún wọn pé kí wọ́n mú structure tí wọ́n kọ sílẹ̀ tó fẹ́ fi gba orílẹ̀-èdè Yorùbá, ẹ sọ pé kí wọ́n mú sílẹ̀. They have no structure. Àwọn èèyàn báyìí, they have no structure. Ẹ kàn máa rí pé nígbà tí wọ́n bá tún ṣe gbogbo rally ní every state tán, these same people ló máa sọ pé à ìgbà la fẹ́ declare o. Á wá dàbí pé à ń ṣeré ọmọdé. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí dìde. A ti declare, we are reclaiming. Ọlọ́run, àwọn ogun ọ̀run ti bẹ̀rẹ̀ sí ní gbà, àwọn ogun ọ̀run ti bẹ̀rẹ̀ sí ní reclaim fún wa. Ẹni tí ò bá nígbàgbọ́, kó lọ jókòó, kó fi Yorùbá nation sílẹ̀. It's not a must you have to contribute. It's not a must you have to talk. Eh? Stay put, stay somewhere. Eh? The believers, ìwé Jésù sọ wípé ìgbàgbọ́ ẹ mú ẹ lára dá. Eh? Ìgbàgbọ́ ẹ ó mú ẹ lára dá. Your faith will heal you. Eh? Your faith ẹ ló ń carry ẹ forward. A ti declare. Building on that declaration is the next step. Reclaiming, creating security, creating infrastructures, creating àwọn kábẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ilé tá a máa fi Yorùbá sí, creating our identity card, creating our passport. Nothing can stop us nítorí pé a ti declare. Tí wọ́n bá question wa, a máa any court of law, a máa gbé sílẹ̀ pé look, a ti declare. Ṣé rally la fẹ́ ṣe ni? Tons of rallies, series of rallies, a ti ṣe gbogbo ẹ̀. A ti declare fún gbogbo ayé over the internet. Ṣùgbọ́n tí ẹ̀ka bá wọ pé o ní structure, ẹ fẹ́ kó gbé structure ẹ̀ jáde, ẹ máa rí pé these people tó ń kígbe pé àgbà ṣé bí wọ́n ṣe ń declare yẹn, they have no single structure. One single structure, they don't have it. Eh? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí reclaim. Nothing can stop us from building infrastructures for Yoruba. Nothing can stop us from creating our own identity card. Nothing can stop us from creating our passport. Nothing can stop us from creating housing system whereby Yorubas all over the world, they can come and take a place. But ṣùgbọ́n ní ìsìn tábà pé a fẹ́ come back to ground zero, let us start with rally, rally in Ogun, rally in Oyo, rally in Kogi. What of if something should go wrong? Have you ever thought of that? We want to secure the life of our people, eh? Not to start with another rally. Eh? Nínú rally ni àwọn kan tó yẹ kó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ ńgbà kan. Ó yẹ ká mú yẹn sọ́kàn. Eh? Nínú rally tá à ń ṣe òun làwọn kan ti ṣẹlẹ̀. Ṣé ká tún jẹ́ kí àwọn kan báyẹn ṣẹlẹ̀? No, we create security from now. Àti declare, we reclaim. Ìwọ tó bá nígbàgbọ́, jẹ́ kí lọ nígbàgbọ́. Ìwọ tó máa ń play I'm on father side, I'm on kìnìkan side, mú yẹn kúrò lọ́nà. Nǹkan tó wà lọ́nà ju ojú bàbá, ojú ìyá, ojú anybody lọ. This is to save your race. Your race is your Your race is your heritage. Your heritage is your blessing, is your glory. If you don't know, you want to save your race, not I'm behind Baba. If Baba doesn't declare, I'm not going anywhere. Then stay put. Go and sit down. Wait for anybody you want to wait for. But the people that want to move on, let them move on. Eh? Ọlọ́run gbé èèyàn tó yẹ pé ó ní structure, ó ní master plan tá a lè fi move forward, tá a lè fi ṣe kínní. Ẹ̀yin kan sọ pé if Baba doesn't do it, is that how to declare this thing? Then bring your own structure. Go to anybody that has better structure. Tell them to present their structure. How do you want to create Yoruba nation? By repeating rally upon rally from one state to the other? What about if something should go wrong again, like it was in the past? Then you will be the one to be blamed. We have, whether you want it or not, ọ̀run ti declare and reclaim. Ìwọ tó bá nígbàgbọ́, lọ jókòó, don't talk again. And then don't stop about don't and stop all these baba baba ò bá yà ṣe, ìyá ò bá baba ṣe, gbogbo ẹgbẹ́ yẹn sẹ́gbẹ́. That is not what we want now. Tá a bá gba ilẹ̀ wa, everything will filter in. Everything will filter in. Baba baba baba, at the end of the day, ojú kan náà láti máa pàdé ara wa. So stop all these depressing topics. Àwọn topics tí ò yẹ kẹ́ máa fún yàn, ẹ kàn fi ń banú àwọn èèyàn jẹ́ lómi. And you, all Yoruba social platform, please stop all these depressing topics. Eh? Ah, Onítìrí, ah, Baba Akintoye, ah, Sunday Igboho, ah, ẹ wá wo. Stop. It's depressing for Yoruba people. Eh? They want something that will move them forward, something that is encouraging, something that will make them feel alive. Not, ah, Baba is king, ah, come and see what this person do. Ah, no, we don't want it. We want something encouraging. Eh? Bí ọkàn bá ṣe rí, bí inú ọkàn ṣe ń dùn lórí ṣe ń yá, bẹ́ẹ̀ ni ẹ̀mí Ọlọ́run ṣe ń bá yẹn ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹ̀mí tó bá ti ní depressing spirit, ẹ̀mí ẹ̀ ṣètò Ọlọ́run, ẹ̀mí èṣù ni. Ẹ máa gbé àwọn bad depressing message. Onítìrí is this, Baba is this, Sunday Igboho is this, everything is this, oh, come and see. Ẹ tún wá wo àwọn bad topics, depressing topics. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ wá nú ẹ̀mí, a ti declare. Kò sí nǹkan tí ẹ lè fi àdúrà àti àwẹ̀, kò sí nǹkan tí ẹ lè fi gbà. Àwẹ̀ àti àdúrà, ẹ lè fi pa gbogbo ìlú kan run. Ẹni tó bá wà nù Ọlọ́run, ẹni tí ò bá sínú ẹ̀mí kò mọ nǹkan tí ìgbàgbọ́, kéèyàn ní faith. Ẹ̀yin Jésù sọ pé your faith is what will make you heal, is what will heal you. Eh? So tó o bá nígbàgbọ́ pé through this declaration and reclaiming a lè gba orílẹ̀-èdè Yorùbá, then you can never even irú ẹni ó yẹ kó lọ jókòó ni, kò yẹ kó nípa nu movement. Your faith will set you free. A ti declare reclaiming with fasting and prayer. Àwa tá a lè gbàwẹ̀, tá a lè gbàdúrà, ẹ jẹ́ ká engage, ẹ jẹ́ ká wá wò bóyá ẹ̀dá alààyè kan lágbára ju Ọlọ́run lọ. Ẹ jẹ́ ká wò bóyá ẹ̀dá alààyè kan lágbára ju Ọlọ́run lọ. Nǹkan tí mo ń pè ní wrong strategy ó ní pé a fẹ́ bẹ̀rẹ̀ rally from one state to the other state. Before you know it, March 23, March 2023, àwọn politicians náà wọ́n á bẹ̀rẹ̀ sí ní send àwọn assassins káàkiri ayé lọ́ máa pa àwọn èèyàn. Ṣé yẹn la fẹ́? Àfẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú, ẹ dìde. Ẹ tẹ́ wà nú ẹ̀mí, ẹ dìde. A ti declare, this is the time to reclaim. Pẹ̀lú àwẹ̀, pẹ̀lú àdúrà, a ti máa gba gbogbo nǹkan wa padà. Wọ́n bí bó ṣe wù kí ẹni ẹ lágbára tó ń government. Ẹ yẹ kájọ dún, kájọ wò ó. Àwọn ogun ọ̀run máa lé wọ́n, máa mú wọn kúrò lọ́nà fúnra wọn.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ mọnú rò, tẹ́ jínú ẹ̀mí, ẹ jí dìde. 2023 wọn láti tá a bá bẹ̀rẹ̀ rally ní Ogun State ní on the 17, the next rally ẹ̀ tí mọ̀gbà tó máa announce ẹ̀, the next one ẹ̀ tí mọ̀gbà tó máa announce ẹ̀, the next one ó mi pé the last state tó máa tá máa ti ṣe rally, ó mi pé ó máa jẹ́ 2023 March. Kí ni ìyẹn sọ fún yín? Ìyẹn sọ fún yín pé wọ́n ti gbé yín wọnú ìgbẹ́, wọ́n ti gbé yín wọnú igbó nìyẹn o. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ṣẹlẹ̀ ní gbogbo rally yẹn. Ṣé bó ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n a ti kọjá gbogbo àwọn stages yẹn, a ti kọjá ẹ̀. The stages now is to build foundation on declaration, reclaiming. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ rally. Tó bá yẹ pé rally yẹn, a fẹ́ ṣe rally, base it on claiming, reclaiming. O fẹ́ gbàwé, fẹ́ gbàdúrà, base it on reclaiming. Ọlọ́run ti gba kinní fún wa. Àwọn tí ò fẹ́ kẹ́ ẹ gbà, àwọn ni ìwé mọ́ pé let the fearful go back, let the fearful, let them return. Kan nígbà tí Gideon fẹ́ lọ jagun, Ọlọ́run sọ pé sórí gbogbo àwọn èèyàn tó kójọ yìí, kì í ṣe gbogbo wọn ló mo ní mi ní gbogbo wọn, kì í ṣe nípa èrò mo fi ń ṣiṣẹ́. Ọlọ́run kì í ṣe nípa èrò òun lèmi fi ń ṣiṣẹ́. Kọ́kọ́ sọ fún wọn pé let the fearful return. Àwọn tí ẹ̀rù ń bà, ẹ jẹ́ kí wọ́n padà. Àwọn tó ẹ̀rù ń bà ní Yorùbá, ní any organization, any Yorùbá kìíní, stop, go back, we don't need you. Àwa tó kù a máa gbà á. Let the fearful, let them go back, let them return. A fẹ́ gbogbo yẹn. Àwọn yẹn máa ń pa ẹ̀mí ọ, àwọn yẹn máa discourage ọmọ náà tó fẹ́ move forward, wọ́n máa discourage, wọ́n máa suppress wọn. Àwọn náà la rí social platform, every depressing topics, depressing topics, depressing topics. Oh, wọ́n tún ti pa Yorùbá kan o, ah, kìnìún kan tún ṣe o, ah, Mrs Onítìrí o, Bàbá Akíntóyè o, Sunday Adégbóyè ń wo o. These are, kí ni ìwé mọ́ sọ? Ìwọ́n sọ pé these are àwọn èpònú àlìkámà tó yẹ pé bí koríko ṣe fẹ́ wù ẹ̀wọ̀n tí wọ́n ní kí wọ́n máa fa koríko yẹn wálẹ̀, kí wọ́n máa choke ẹ̀, kí wọ́n máa gun. Ẹjọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí dìde. Let every rally be based on reclaiming, not rally, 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 rally from all over. A ti ṣe gbogbo yẹn, we've passed those stages. A ti kọjá gbogbo yẹn. Let every rally be based on reclaiming. A ní láti reclaim gbogbo border, a ní láti reclaim gbogbo port, a ní láti reclaim international airport. Let it be that. Pẹ̀lú àwẹ̀ àti àdúrà wa, ẹ jẹ́ ká wò bóyá wọn ní fi gbogbo ànígbà gbogbo ẹ̀. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́, bí ó ti wà láti àtètèkọ́ṣe, ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olúmọ bàbá mímọ́, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tẹ́ ó bọ̀ pé gba yín wa. Olúwa Ọlọ́run mi, mo fi màmá wa Dúpẹ́ Onítìrí Abíọ́lá, mo fi lé ẹ lọ́wọ́. Olúwa Ọlọ́run mi, àní àwọn ogun ọ̀run tí wọ́n dúró ti Mósè, tí wọ́n dúró ti Aaron, Joshua, tí wọ́n dúró ti Deborah ńgbà wọn ni, àní kí wọ́n dúró tì láti ṣiṣẹ́ náà. Ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun rẹ̀, àwọn ogun ọ̀run kó di ilé oko ní àjò, ohun gbogbo tó jẹ́ tiẹ̀, ọmọ, kó dì wọ́n mú. Gbogbo ogun kógun tó lè fẹ́ dìde sí àwọn ogun ọ̀run kó máa dènà ṣẹ́gun. Gbogbo ọwọ́kọ́wọ́ tó bá kúnnù, gbogbo ọwọ́kọ́wọ́ tó lè fẹ́ gbé sí ohun ọmọ, ohun gbogbo tó jẹ́ tiẹ̀ lórí, gbogbo àwọn tó bá fẹ́ gbé ọwọ́ náà kán gbé lórí ara wọn. Olúwa mi, ẹ̀mí ẹ̀, àwọn ogun ọ̀run kí wọ́n tì lẹ́yìn láti ṣe àṣeyege, àṣejèrè. Ojú kó má tì, kó máa rí fẹ́ lórí àwọn ọ̀tá ẹ̀, kó máa délé bá dé ìrìnà kórè. Àní gbogbo ohun tó bá dáwọ́lé nípa àti ọ̀rọ̀ Yorùbá Nation náà, àní ọ̀run kó máa bá dáwọ́lé, ayé kó bá dáwọ́lé, èṣù ẹ̀mí kẹ́mi ẹ̀ kó má lè bàjẹ́. Gbogbo ohun tó bá, gbogbo àní ohun tó bá ti nawọ́ sí nípa ọ̀rọ̀ Yorùbá náà sẹ́, Ire ni kó máa já sí. Ọlọ́run, mo fi gbogbo àwọn tó ń bẹ nídìí ètò ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá náà, Chief Sunday Adéyẹmọ Ìgbòho ni, bàbá wa Professor Banji Akíntóyè ni, bàbá wa Professor Adéníyì Adéníran àti gbogbo àwọn tó dúró tì wọ́n tó ń jọ ń ṣiṣẹ́ náà. Ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun àkó dúró tì wọ́n, máa dáàbò bò wọ́n, tàn mọ́lẹ̀ sí ìgbésí ayé wọn. Àwọn ogun wọn kó tì wọ́n lẹ́yìn láti ṣe àṣejèrè àṣeyege. Gbogbo ìdíwọ́ ìdènà fi kò fi ré. Ọlọ́run mi, orílẹ̀-èdè Yorùbá náà àní àti declare pẹ̀lú ìgbàgbọ́ wa nínú ẹ̀. Ní pẹ̀lú ìgbàgbọ́ wa nínú ẹ̀ àti declare. Mò ń tọrọ, mò ń bẹ̀bẹ̀, ọ̀run kó sọ̀kalẹ̀ kó reclaim gbogbo tó jẹ́ tiwa fún wa lórílẹ̀-èdè Yorùbá. A béèrè fún ti orílẹ̀-èdè ẹlòmíì, ti orílẹ̀-èdè Yorùbá la ń béèrè fún. Ohun gbogbo tó jẹ́ tiwa lórílẹ̀-èdè Yorùbá, port ni o, border gbogbo ni o, international airport ni o, ọ̀run Holy Michael, Holy Gabriel afáwọn kó lọ jọba níbẹ̀ kí wọ́n reclaim ẹ̀bùn fún wa. Gbogbo àwọn tó lè fẹ́ fa ìdíwọ́ ìdènà, ọ̀run kó mú wọn kúrò lọ́nà. Ẹ̀mí rẹ̀ àdàbà ìmọ̀ àwọn ogun ọ̀run kó lọ jọba ní gbogbo ibi tó jẹ́ ti Yorùbá, kí wọ́n dìímú fún Yorùbá, àní kí wọ́n reclaim ohun gbogbo ní orúkọ Kristi. Gbogbo ọmọ Yorùbá jákèjádò rédíò ayé, ẹ̀mí rẹ̀ kó dúró tì wọ́n, gbé wọn ga, tàn mọ́lẹ̀ sí ìgbésí ayé wọn, bùkún fún wọn, kó súre fún wọn. Gbogbo ogun kógun tó lè fẹ́ jà wọ́n, ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun àwọn kó máa dènà ṣẹ́gun ní orúkọ Kristi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín, àmín lórúkọ Kristi. Orí ọ̀fẹ́ tí bàbá, tí ọmọ, tí Ọlọ́run máa ṣe lọ́wọ́ kó bá léyìí tí mo tọrọ. Àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò láti jí dìde nìyí. Jésù sọ pé ìgbàgbọ́ rẹ yóò mú ẹ lára dá. A ti declare, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní build lórí declaration. A ti lànà sílẹ̀, ìyókù ti easy fún wa. Kí ló kù fún wa? Tá a bá ṣe identity card Yorùbá nìsín, kò sí nǹkan tó lè dì wá lọ́wọ́ mú. Tá a bá create security, kò sí nǹkan tó lè dì wá lọ́wọ́ mú. Tá a bá create passport wa, kò sí nǹkan tó lè dì wá mú. Tá a bá bẹ̀rẹ̀ sí create housing system tó yẹ pé Yorùbá nìkan la kọ́kọ́ ń gbà síbẹ̀. A ní owó yẹn láti bẹ̀rẹ̀ sí create housing system, low cost housing táwọn ọmọ Yorùbá máa bẹ̀rẹ̀ sí ní occupy first. Yorùbá nìkan la máa máa gbà síbẹ̀. Ibẹ̀ yẹn gangan ni wọ́n á rí pé ìjọba yìí ti dúró. Ibẹ̀ ni wọ́n máa ti rí pé ìjọba àwọn bíbí máa ti dúró, nítorí pé gbogbo nǹkan tẹ́ create, Yorùbá nìkan lẹ́ ń fi síbẹ̀. Gbogbo ilé ta bá kọ́, Yorùbá ní Yorùbá ló ń fi síbẹ̀. Ẹ nímọ̀ gbà tí gbogbo Yorùbá tí ò rí jẹ, tí wọ́n rí mu, tí wọ́n wà títì, ẹ níwọ̀n gbà tẹ́ máa fi wọ́n sílé. Níwọ̀n gbà tẹ́ bá ti fi wọ́n sílé, ẹ máa rí pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní àwọn fúnra wọn gangan, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní dominate everything fúnra wọn. Ṣùgbọ́n tá a bá ń sọ pé àti declare, a máa bẹ̀rẹ̀ mega rally kan ní kínní, is repetition of nǹkan tá a ti ṣe. À nídẹ̀ẹ́ mọ́. Videos upon videos wà. Video lásán àti àwọn proofs lásán la need. Ẹ kó fún anybody tó bá ń béèrè pé ìgbà wo lẹ declare, ìgbà wo lẹ ṣe rally, ìgbà wo lẹ sọ fún ayé. Báwo ni wọ́n tún ṣe sọ fáyé? Rally ní France, Germany, America, Toronto, capital. A ti kọjá yẹn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní create. Your faith will make you whole. Ìgbàgbọ́ ẹ̀ á mú ẹ lára dá. A ti declare. Ẹ gbàgbé pé èèyàn kan ló declare, èèyàn kan ló declare. Ìwọ tó bá fẹ́, ìwọ tó bá ń wá political party, go lọ join political party. Yorùbá is not a political party. Yorùbá system tá a fẹ́ create ni pé even a carpenter can be elected as one of the people that will participate in the government. Even somebody, a Yoruba going on the street, could be elected to be one of the people that will participate in running the government. Kì í ṣe political party, kì í ṣe groups, kì í ṣe groups kan London, groups kan France, groups kan sí Germany, groups kan ní India. No, we don't want all those groups. We don't they will not partake in the running of Yoruba government. We want free people that don't belong to any group. We are creating political party again. The same thing they are doing in Nigeria. We want to bring it to Yoruba nation. No, we don't want groups. We don't want political party.
We want free. Let us create website. We do everything. Elect on website. We create website for every state. Ondo State, Ogun State, Oyo State, Kogi State. We create website. We elect free people. People that we don't know. We elect them online. This is modern age. We have to use the system they are using now. How long will it take us to create website for those things? Create website for every state, and every state, let people register their name. Those people that want to contest. Free people that we don't know. Eh? If you maybe you might be a carpenter, a tailor, register if you want to contest for any post. Then we do it online without seeing the people, without being affiliated to somebody. We don't want affiliation. We don't want lobbyists. We want free, free election, free ballot. People we don't know at all. Eh? The person will come when they register their name, then we prove them. We put we let them we they will come, tell us what they want, tell us the program they have to offer, what they have to offer. Let them come out and say it. Not somebody belong to Ilana in Canada, Ilana in London, one Yoruba group in France. No, none of those people will participate. If they want to participate, after we might have done the website, then they should go there and register. We don't know them. Whether you are this or that, we don't know you, but we want to know the program you have for Yoruba. You will come out and debate. This is what I have. Then Yoruba will select themselves online. This is what we should be doing, building on that declaration. But now we want to use another mega rally to push the whole Yoruba into another detrimental corner, 2023. That is detrimental corner. We want to push them into that corner. Then after that, you don't even know when to, you that you are condemning the form, this present declaration. You don't even know after the rally when they will declare. You start discussing again. Ah, after the rally, what do we do again? Should we start another rally over and over again? Repetition of some everything. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí dìde. A ti declare, ẹ jẹ́ ká reclaim. Ìwọ tó lè gbàwẹ̀ gbàwẹ̀, ìwọ tó lè gbàdúrà gbàdúrà, ìgbàgbọ́ ẹ̀ máa mú ẹ dáadáa. Ìgbàgbọ́ tèmi nípa àti gba ilẹ̀ Yorùbá. Ọlọ́run ọba òkè kan ń wò wá ní pé, what are these people doing? But ó ní nǹkan tó ọba òkè ń ṣe. Ọba òkè fẹ́ filter gbogbo àwọn ẹni ibi tó wà nílẹ̀ Yorùbá, gbogbo àwọn tó ń bẹnu struggle yìí, tó yẹ pé wọ́n yí ọwọ́ padà. Ọlọ́run máa filter gbogbo wọn jáde. Ẹ̀yin máa wò, ẹ fi wọ́n lẹ̀. Kí Olúwa kó bùkún fún wa. Àmín lórúkọ Kristi.